Kí gbogbo etí tó ń gbọ́ mi pé a kú dédé àsìkò yìí. Ọ̀run ṣíṣí orí ìrìn ni èyí, ọ̀run ṣíṣí ti ojoojúmọ́ tí alábòójútó gbogbogbò Ìjọ Ìràpadà, Olùṣọ́ Àgùntàn Adébóyè kọ. Èní ni ọjọ́rú ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2025. Àkọlé ọ̀run ṣíṣí tòní ni Ní Ìrẹ̀lẹ̀ apá kejì. Àkọ́sórí wa ta nínú ìwé Àìsáyà orí 86 ẹsẹ̀ 2, èyí tó kà báyìí wípé, nítorí gbogbo nǹkan wọ̀nnì ni ọwọ́ mi ṣáà ti ṣe, gbogbo nǹkan wọ̀nnì sì ti wá, ni Olúwa wí, ṣùgbọ́n eléyìí ni èmi ó wò, àní òtòṣì àti oníròbìnújẹ́ ọkàn tí ó sì wárìrì sí ọ̀rọ̀ mi. Ẹ̀kọ́ náà tẹ̀síwájú lọ báyìí. Lẹ́yìn tí mo di àtúnbí, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ bí Ọlọ́run ṣe ń bá mi sọ̀rọ̀. Mo sì dẹ́kun láti má ṣe ohunkóhun láì gba àṣẹ ọwọ́ rẹ̀ tàbí pé ó fi ọwọ́ sí i. Olùṣọ́ Àgùntàn Adébóyè ni wọ́n sọ nípa ìrírí wọn níbí. Ní àwọn ìgbà náà, màá bi í léèrè pé ọ̀nà wo ni kí n gbà kí n má bàa kó sínú súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀, yóò sì tọ́ mi. Ẹ̀wẹ̀, ohun kan ṣẹlẹ̀ tó mú kí ó dẹ́kun láti máa bá mi sọ̀rọ̀ fún ìgbà díẹ̀. Mo jẹ́ ògbufọ̀ nínú ìjọ, alákòóso gbogbogbò sì fẹ́ràn mi gan, ó sì fi mí ṣe ògbufọ̀ tirẹ̀ gangan. Nígbà tí àwọn olùṣọ́ àgùntàn nínú ìjọ rí i pé ó ti yàn mí láti jẹ́ ògbufọ̀ rẹ̀, wọ́n dẹ́kun láti máa pè mí láti túmọ̀ fún wọn látàrí ọ̀wọ̀ tí wọ́n ní fún un. Ní ọjọ́ kan, a ṣe ètò kan, olùṣọ́ àgùntàn kan sọ fún mi pé mo máa ṣe ògbufọ̀ fún òun ní àsìkò ìwàásù rẹ̀. Inú bí mi, ṣùgbọ́n mi ò fẹ́ kọ̀ jálẹ̀ nítorí Bíbélì kọ́ wa pé kí a máa bọ̀wọ̀ kí a sì gbọ́ràn sí àwọn tí Ọlọ́run fi ṣe olórí wa, èyí tí a lè rí nínú ìwé Róòmù orí 13 ẹsẹ̀ 1 dé 2. Mo túmọ̀ ní àsìkò ìwàásù rẹ̀, ṣùgbọ́n nínú ọkàn mi, mò ń kùn. Báwo ni ó ṣe máa pe èmi odindi ògbufọ̀ fún alákòóso gbogbogbò láti túmọ̀ fún ọ? Ní òpin ètò náà, bí mo ṣe ń rìn lọ sí ibi ọkọ̀ mi, Ọlọ́run sọ fún mi, ọmọ, ní báyìí o ti wá tóbi jù láti túmọ̀ fún ìránṣẹ́ mi. Ohun tó sọ kò jù bẹ́ẹ̀ lọ, mi ò sì gbọ́ ohùn rẹ̀ mọ́. Àkókò tó tẹ̀lé burú jáì fún mi nítorí ó dẹ́kun láti máa bá mi sọ̀rọ̀. Mo máa ń há sínú súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lóòrèkóòrè. Nígbà tí ohùn rẹ̀ kò tọ́ mi sọ́nà mọ́, mo bẹ̀ ẹ́, mo sì ṣèlérí láti má fàyè gba ìgbéraga láti rápálá wọ inú ọkàn mi mọ́. Ọpẹ́ fún Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ padà. Ìgbéraga yóò mú Kìrìsìtẹ́nì wà ní ìṣísílẹ̀ fún àwọn ọfà èṣù. Ẹ̀wẹ̀, nígbà tí Kìrìsìtẹ́nì bá ní ìrẹ̀lẹ̀ síbẹ̀, Ọlọ́run yóò jẹ́ ààbò rẹ̀. Ọlọ́run sábà máa ń jà fún àwọn onírẹ̀lẹ̀ nítorí wọ́n ti gbà nípasẹ̀ ìrẹ̀lẹ̀ wọn pé àwọn kò lè jà fún ara wọn. Nínú Bíbélì kíkà tòní, Áhábù ṣe ohun tó burú níwájú Ọlọ́run. Ọlọ́run sì rán Èlíjà sí i láti ṣe ìdájọ́ rẹ̀ fún ìwà ìkà rẹ̀. Nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Áhábù rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú Ọlọ́run, ẹni tí ó ti búra láti parun. Nígbà tí Ọlọ́run rí i pé ó ti rẹ ara rẹ̀ sílẹ̀, ó rán Èlíjà láti sọ fún un pé òun kò ní mú ibi wá síwájú rẹ̀. Èyí tí a rí nínú ìwé Ọba Kìíní orí 21 ẹsẹ̀ 27 dé 29. Ọlọ́run sún ìjìyà Áhábù síwájú nítorí ìrẹ̀lẹ̀ rẹ̀. Olùfẹ́, má ṣe fi ara rẹ sílẹ̀ fún ìkọlù èṣù. Rẹ ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run, yóò sì mú kí o máa rìn nínú ìṣẹ́gun ní ìgbà gbogbo. Ka Àwọn Ọba Kìíní orí 21 ẹsẹ̀ 15 dé 29. Bíbélì ní ọdún kan. Ìṣe àwọn Àpọ́stólì orí 4 dé 5. Kókó ọ̀rọ̀: Ọlọ́run kórìíra ìgbéraga, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí Ọ̀run Ṣíṣí Orí Ìrìn ti òní. Ọ̀run Ṣíṣí Orí Ìrìn wà lórí TikTok, Facebook àti YouTube. Kí ẹnìkan kó ké hallelujah.
Afárá fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni ìṣẹ́gun kan yóò tún fún ọ lágbára. Jà bí ọkùnrin sí borí fẹ́kúfẹ́.
Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà. Béèrè ìrànwọ́ àtàgbára lọ́dọ̀ Olùgbàlà. Ó ṣetán fún ìrànwọ́, òun yóò mú ọ làjà.